Ẹ̀yin èèyàn mi, ẹ wo, in fact, ó lágbára gidi gan ni. Mo fẹ́ kí wá lọ gbọ́ ohun tí àwọn daddy wa sọ. Ọmọlúkà, wípé àwọn kan ń béèrè wípé, Ọmọlúkà, ṣé Yorùbá Nation máa dúró ṣá? Wípé ẹ̀rù ṣà ń bà wọ́n pé hà, ṣé Yorùbá Nation máa dúró àbí kinní kan àbí kinní kan? Ọmọlúkà ní ẹ lọ fọkàn balẹ̀. Ẹ wo, wọ́n wá ṣàlàyé, wọ́n ṣàlàyé àwọn ọ̀rọ̀ kọ̀ọ̀kan, ọ̀rọ̀ kọ̀ọ̀kan. Ẹ wò ó, tí bá ní kí n máa sọ, ẹ̀yin kan sọ pé ẹ òjíṣẹ́ o ti sọ tán ní, jẹ́ ká lọ gbọ́ fúnra ara wa. Ẹ̀yìn àgbàlẹ̀ wa ní ẹnu oníkànnà tí ń gbọ́ pọ̀. Ẹ̀hẹ́n, ó yá, ẹ wá lọ gbọ́ bí àwọn daddy wa Ọmọlúkà bí wọ́n ṣe ṣàlàyé ẹ̀. Ẹ o, kẹ́ tó wá lọ gbọ́, ẹ bá wa wo àsìndẹ̀mádé lórí Ọmọlúkà YouTube. Ó yá, ẹ jẹ́ ká jọ wá lọ gbọ́ bó ṣe ń lọ.
Ọ̀pọ̀lọpọ̀ ìpè ni mo ti gbà láàárín oṣù bíi mélòó kan sẹ́yìn, ṣùgbọ́n tí mo ṣàrọ̀ra ń fi ọgbọ́n tí mo fi ń panú ẹ̀, tí mo fi ń bá wọn sọ̀rọ̀. Kí dẹ̀ ni ìpè tí mò ń gbà? Ọmọlúkà, ṣé oṣù àyí pé Yorùbá Nation yìí sì ń ṣe é ṣe ṣá? Ṣé oṣù ọ̀ pé Yorùbá Nation yìí sì máa mú ṣá? Àgbọ̀ anything, àárín kankan. Bóbìnrin ṣe ń pè lọkùnrin ṣe ń pè, bí àgbàlagbà ṣe ń pè mí lóbìnrin ń pè mí. Ihun tó wá mú mi jáde nínú àwọn tó bá mi sọ̀rọ̀, àwọn kan ti sọ sẹ́yìn tí mo ti gbọ́, ṣùgbọ́n tí mo kàn wò pé mi ò nídìí àti lọ́bẹ̀. Mo tún wá gba ìpè kan lánàá yìí. Ẹni yẹn wá bá mi sọ̀rọ̀, ó ní Ọmọlúkà, ó ní ẹnìkan béèrè lọ́wọ́ òun wípé bóun ṣe wà committed sínú journey, pé kí lòun fẹ́ ṣe, ṣé gómìnà lòun fẹ́ ṣe tá a bá gba Yorùbá Nation ní, àbí senator, àbí minister, èwo lẹ fẹ́ kóun lè kọrúkọ yín sílẹ̀? Oh God. Ẹ̀rín pa mí. Ó ní because ó lóun dẹ̀ wá ń wo gan pé Yorùbá Nation yẹn gan báyìí, pé bó ṣe ń lọ yìí kò yé òun mọ́, kò ṣe kinní kan. Ẹ̀yin kọ́ yìí, Yorùbá Nation, tó o bá mọ̀, lọ mọ̀ lénìí pé kò sí ohunkóhun tó lè dá dúró, kò sí ohunkóhun tó lè dá dúró. Kí ni mo sọ, ẹ̀yin tẹ́ ń wò mí? Orílẹ̀-èdè Yorùbá, Agape love, God bless you, you are welcome. Ọlá ẹgbẹ́, ẹ bá mi pín ètò yìí, God bless you, you are welcome o. Adéníran Wàsíù, ẹ káàbọ̀. Bẹ́ẹ̀ ṣe ń wọlé yẹn, ẹ máa bá mi like, ẹ mọ bó ṣe ń lọ. You double tap, ẹ double tap fún mi kẹ́ ẹ máa like ẹ. Ṣe rí orílẹ̀-èdè Yorùbá, kò sí tó lè yẹ, àṣẹ Ọlọ́run ni. Ó máa dúró gbọ̀ngbọ̀n, aṣojú mi, aṣojú yín. Ṣùgbọ́n ẹ jẹ́ kí wá fún yín, ẹ jẹ́ yànnàná àwọn kọ̀ọ̀kan, àwọn àṣírí tẹ́ ẹ mọ̀, ẹ jẹ́ yànnàná ẹ̀ fún yín. Eléyìí ò ń ṣe nǹkan ìpamọ́, kì í ṣe nǹkan tó jẹ́ pé a lè jẹ́ kéèyàn kankan mọ̀. Àwọn tó ń fa ìfàsẹ́yìn, àwọn nǹkan tó fà á tí ò tí ì jẹ́ ká débi tá fẹ́ dé, mo fẹ́ fún yín láwọn nǹkan wọ̀nyí lọ́nà bíi méjì tàbí mẹ́ta. Mo máa ń sọ ọ̀rọ̀ kan fún wa, mo ní oríṣiríṣi èèyàn ló wà nínú ìjàngbara Yorùbá Nation. Ìgbà gbogbo ni mo máa ń sọ ẹ pé program yìí tẹ̀ ń wò mí ní Facebook, ìgbà gbogbo ni mo ń tẹnu mọ́ pé oríṣiríṣi àwọn èèyàn ló wà nínú ìrìn àjò yìí. Àwọn míì wà ń bẹ̀ nítorí pé wọ́n ń wá owó, àwọn míì wà ń bẹ̀, wọ́n ń wá òkìkí, wọ́n fẹ́ kán mọ̀ wọ́n. Àwọn míì wà nínú ìjàngbara Yorùbá Nation yìí torí wọ́n ń wá ipò. Àwọn míì dẹ̀ wà bẹ́ẹ̀ tó jẹ́ pé òtítọ́ inú ọkàn kan ni wọ́n fi ń ṣe é, torí wọ́n rí i pé n tó tọ́ ni. Now, lórí àwọn ìpè tí mo wá receive, mo rí i pé tí mi ìbá tètè sọ eléyìí jáde fún gbogbo yín, kẹ́ ẹ má bàa fall trap. Wọ́n fi tó mi létí pé ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn lára àwọn mi, kí n má sọ pé ọ̀pọ̀lọpọ̀, kò sí àpọ̀ náà, lára àwa tá à ń jìjàgbara yìí, àwọn kan ń pè yín tí wọ́n sọ fún yín wípé àwọn máa fún yín ní position.
Ẹ̀yin lẹ máa jẹ governor ibi báyìí, ẹ̀yin lẹ máa jẹ mínísítà ibi báyìí. Òun ni mo ṣe torí ẹ̀ wá o. Mo sì máa wá tú yẹyẹyẹ fún yín, máa dẹ̀ sọ àwọn tí wọ́n sọ pé ó sọ ọ̀rọ̀ yẹn, máa yàn pàtó fún yín lẹ́nìí. Ṣùgbọ́n mo fẹ́ fún yín ní àwọn tó fa ìfàsẹ́yìn díẹ̀ bá ìrìn àjò yìí tí ò tí ì jẹ́ ká rí gbà. Àkọ́kọ́ nínú ẹ̀, òun ni àwọn tó jẹ́ wípé ọ̀tá ó rán wọn wá láti ìta pé lọ́bẹ̀ lọ́ba wa babẹ̀ jẹ́, torí pé tí wọ́n ń ṣe yẹn kò lè pé àwa. Mo rò pé ẹ̀ ń gbọ́ àlàyé mi dáadáa. Àwọn tó jẹ́ pé wọ́n ní ìran wọn wá ni pé ẹ bá wa bà ibí yìí jẹ́, torí tí wọ́n ń ṣe yóò yé wa. Àwọn olóṣèlú ló ń gbéṣẹ́ yẹn rán wọn wá, àtàwọn èèkàn láàrin ìlú, the prominent peoples, tí wọ́n gbàgbọ́ yìí pé kò sọ́gbọ́n tí àwọn lè dá tí Nàìjíríà bá pín kò lè pé wọn. Wọ́n gbé iṣẹ́ yẹn, wọ́n gbé rán àwọn kan wá sínú ìrìn àjò yìí. Wọ́n pọ̀ bẹ́ẹ̀ tí wọ́n wọ̀ ọ́, tó jẹ́ pé wíwọ̀ tí wọ́n wọlé sínú ìrìn àjò yìí, ó fa ọ̀pọ̀lọpọ̀ ìfàsẹ́yìn, ó fa bá ìrìn àjò yìí. Mi ní dárúkọ, ṣùgbọ́n màá dárúkọ Dúpẹ́ Onítìrí. Tẹ́ ẹ̀ bá mọ ẹnikẹ́ni, ẹ mọ̀ Dúpẹ́. Ẹ̀sán Babájídé, ẹ káàbọ̀ sórí ètò. Ẹ bá mi pín ètò yìí, Ọlọ́run á pọ́n yín lé. Thank you. Ọlámi Àgòrò, ọ̀gá Ọlọ́run á pọ́n yín lé o. Àìgòrò, ẹ má bínú bí mi bá mọ̀ ń pè. Ẹ ṣé gan fún gift yín. Now, bẹ́ẹ̀ bá mọ ẹnikẹ́ni, ẹ mọ̀ Dúpẹ́. Bọ̀dá mi Wálé Àlí, mo máa ń wọnú program ẹ̀ lẹ́ẹ̀kọ̀ọ̀kan, òun náà sọ ní àṣẹ tí ẹ máa ń wò wá. Èmi ò ibikíbi tí mo bá rí pé wọ́n ti ń sọ̀rọ̀ tó ní í ṣe pẹ̀lú Yorùbá, mo máa ń lọ bẹ̀. Bọ̀dá Wálé Àlí dẹ̀ rèé, this is a man I love. Mo nífẹ̀ẹ́ ó pọ̀ jù, ṣùgbọ́n ojú bọ̀dá mi yẹn, ojú ẹ̀ fọ́, kò ríran. Kódà etí ẹ̀ gan di, kò gbọ́ràn. Àìsàn méjì ṣe, etí ẹ̀ di, ojú ẹ̀ tún fọ́. Kò dẹ̀ yẹ kírú àìsàn méjì yẹn kó ṣe bọ̀dá Wálé Àlí. This is a man tẹ́mi fúnra mi mọ̀ pé ọkùnrin yìí ó nífẹ̀ẹ́ Yorùbá nation, ṣùgbọ́n ó ti sọnù, ó ti ṣìnà. Ó sọ̀rọ̀, ó ní kí n má bú Dúpẹ́ mọ́. Bọ̀dá Wálé Àlí, tó bá ṣe é ṣe pẹ́yìn náà ń wò wá, tẹ́ ẹ bá dẹ̀ rí wa wò, èyí tẹ́ ẹ bá gbọ́n Wálé Àlí, ẹ lè gé ibi tí mo ti ń sọ̀rọ̀ kẹ́ ẹ gbé fún kó wò ó. Bọ̀dá Wálé Àlí, títí tí bá wà lórí ilẹ̀ èèpẹ̀, tí mo dẹ̀ mọ̀ pé ikú kan ò ní mi pa, àrùn kan ò ní mi sọ lọ́jọ́, tí mi ò ní kú léwe, bọ̀dá Wálé Àlí, tí n bá sì wà, mọ̀ọ́mọ́ bú Dúpẹ́ Onítìrí ni. Kì í dẹ̀ ṣe pé kí n bú nìkan yìí tún máa fún lépè sí ni. Ẹ̀yin ó lè má hàn sójú yín torójú yín ò là. Ẹ mọ̀ pé ṣe náà Dúpẹ́ pé kó lọ bá ìrìn àjò Yorùbá nation jẹ́. Ẹ̀yin ò mọ̀. Mo ń sọ eléyìí nítorí pé ẹ̀ ń sọ pé ẹ fẹ́ kí àlàáfíà jọba, lèmi náà ṣe ń sọ̀rọ̀ bí eléyìí. Tí bá ṣe bẹ́ẹ̀ ni, máa máa bú yín papọ̀ mọ́ Dúpẹ́ ni, torí dẹ́yìn gan ṣe yìí náà pè lábòsí. Ẹlẹ́ẹ̀bínú pé ẹ̀rí tí bàbá Akíntóyè ń ṣe. Bàbá ń pe rally pẹ̀lú Sunday, à ń jáde, à ń ṣe campaign lọ́tún lọ́sì. Bàbá ń kọ lẹ́tà jáde, public letter sí gọ́ọ̀mẹ̀ntì Nàìjíríà pé a fẹ́ dá dúró at another countries. Ṣùgbọ́n síbẹ̀, ẹ̀rí tí bàbá yẹn ń ṣe. Dúpẹ́ tó wá parọ́ fún yín, òun ní blueprint dání tóun fẹ́ fi dára, tóun fẹ́ fi ṣe tibí. Mo challenge yín kẹ́ ẹ wá fi gbogbo ohun tẹ́ ẹ ní láyé kẹ́ ẹ fi búra bóyá ẹ ti rí blueprint yẹn, bóyá ẹ ti rí rí lọ́wọ́ Dúpẹ́. Ẹ wá búra bóyá ẹ rí blueprint yẹn rí. Kàkà blueprint, níṣẹ́ ni Dúpẹ́ tún fún yín lépè. Ojoojúmọ́ èpè ni, ṣe ló ń rọ̀jò èpè. Nígbà tí màmá yín ṣe ń pọ́nlé mú àyín tó bá ti fi èpè gbígbóná kìrìtòtò kìrìtòtò tó ti fi pa gbogbo àwọn tó fẹ́ ṣe olórí fún, tó lóun fẹ́ gba òmìnira fún, tó ti fi èpè pa gbogbo wọn. Ẹ o, àwọn amòye àwọn àtàkùn tó rẹ̀, mi ò sí lára àwọn tẹ́pẹ́ Dúpẹ́ máa mú, mi ò sí lára wọn láyé láyé. Níjọ́ tí bàbá Akíntóyè tí wọ́n ti ń ṣẹ́ èpè fún bàbá Akíntóyè, tẹ́ ẹ ti ń bú bàbá Akíntóyè, olè ní àwọn kan ṣe débi pé wọ́n pe orúkọ bàbá yẹn, wọ́n yí padà, wọ́n ní Akíntólè. Lọ́jọ́ tẹ́ ẹ ti fi bàbá yẹn wé ṣéńgé, ọjọ́ mélòó lẹ rí kí bàbá yìí jáde kó bẹ̀rẹ̀ sí ní gbà àwọn ènìyàn ṣépè? Mo challenge ẹ, bọ̀dá mi Wálé Àlè, gbé fídíò ẹ jáde.
I want to see you. Mo tiẹ̀ ń challenge ẹni, bọ̀dá mi, gbé mi wá sórí program ẹ, kó jẹ́ ká jọ sọ̀rọ̀, kó fún mi láyè kí n yán ọ̀rọ̀ fún ẹ, kí n tú fún ẹ. Kí làlámọ̀ rí ẹni tẹ́ ń pọ́nlé, tẹ́ ń pè ní leader yín, tí ò recognize ẹ bí ìkan nínú àwọn tó ń tẹ̀lé o? Kí làlámọ̀ rí àwọn tẹ́ ń pọ́nlé tí ò rí ẹ gẹ́gẹ́ bí èèyàn? Kí làlámọ̀ rí ẹni tó tẹ̀lé tó jẹ́ pé kó lò ẹ, kó pa ẹ́ tì, òun ni wọ́n wà fún? Kí làlámọ̀ rí ẹ? Gbogbo bó ṣe ń pariwo òun wá kí peace kó reign, kí ni ìgbésẹ̀ tí màmá ẹ mú wá? Kí ni ìgbésẹ̀ tó gbé pé kí peace ọ̀hún pé kó lè reign lóòótọ́? Gbogbo àwọn tí Dúpẹ́ tó ti ṣẹ́pè fún tí wọ́n ti lọ, gbogbo àwọn tó ṣẹ́pè fún tí wọ́n lọ, kí ni ìgbésẹ̀ tí Dúpẹ́ gbé láti lè rí ipò òun kàn sí gbogbo wọn padà kán lè padà? Mo challenge yẹn. Tí bá sọ̀rọ̀, mo mọ tí mò ń sọ, mi ò ń ṣe àkúrí. O lè dé ayé ṣáájú mi, bọ̀dá mi Wálé Àlí, o lè dá ayé ṣáájú mi, which I respect you for, but yan pé o dáyé ṣáájú mi, ò sọ pé ọpọlọ tèmi náà ò tó ti yín, bọ̀dá. Ó lè tó ti yín, ó dẹ̀ lè jù gan lọ. Ó fi àgbà kọ́ lọ́gbọ́n. I know what I'm saying. Lára àwọn tó fa ìfàsẹ́yìn bá ìrìn àjò òmìnira wa tí ò jẹ́ ká tiẹ̀ lè sọ pé pàtó ibi báyìí ládé, Dúpẹ́ ó kó ipa kan gbòógì, ipa pàtàkì nínú ẹ̀. Àwọn míì mọ́ra wọn tó jẹ́ pé wọ́n rán wa, táwa dẹ̀ ń wò bí adarí, bí leader nínú ìrìn àjò yìí, tó lè jẹ́ pé wọ́n rán wọn níṣẹ́ ni pé ẹ lọ bá bẹ̀ jẹ́, wọ́n dẹ̀ wá lóòótọ́, wọ́n bàjẹ́ débì kan, wọ́n padà. Ẹ má pè mí, mò ń ṣètò. Hello, ẹ káàsán, mo ń ṣe program lọ́wọ́, ṣé ẹ máa pè mí padà? Okay. Nígbà tí Dúpẹ́ òde, gbogbo nǹkan ló ń lọ, gbogbo wa la jọ ń sọmọ ọ̀yá, gbogbo wa la nífẹ̀ẹ́ ara wa, gbogbo wa la jọ ń pera wa, la jọ ń mọ bí oníkálukú ṣe rìn, báwo ni ìrìn ẹ, ṣé kò sáà sí wàhálà, ṣé kò séwu. Àtàwọn tí mo rí bí ìyá Dúpẹ́ dé, ó kọ ẹ̀yìn gbogbo wa síra. Mo sọ fún yín, ọ̀pọ̀lọpọ̀ gbà ni mo sọ, mo dẹ̀ máa máa sọ lọ. Àbúrò ìyá mi, ọmọ ilé kan pẹ̀lú ìyá mi, Dúpẹ́ kẹ̀yìn wá síra, tó jẹ́ pé torí tèmi ló ṣe bẹ̀rẹ̀ sí ní wo yóò fi kíní Yorùbá Nation pé àbúrò mi náà, ìwọ, inú mi dùn ó, ó dẹ̀ wọnú ìrìn àjò yìí. Ṣùgbọ́n torí pé ọ̀dọ̀ mi ní Dúpẹ́ tún gbàdé, inú ẹ̀ dùn nígbà tí Dúpẹ́ náà lo coated mouth tó bẹ̀rẹ̀ sí ní bá àwọn èèyàn sọ̀rọ̀, tí gbogbo èèyàn yí padà bìrí. Ẹ̀gbọ́n mi yìí tó jí àbúrò fún ìyá mi yìí, tó jọjọ́ mọ́lẹ́ ọkí tẹ́ sọ pé bàbá ni bàbá ni ọkùnrin jẹ́, tó jẹ́ bàbá fún ìyá mi, tó jẹ́ bàbá fún mi fúnra mi, ó yí padà, ó sọ mí dọ̀tá ẹ̀, ó ń bá mi jà dọ́là. Sáwọn pé mi ò dárúkọ ẹ̀ ní, mi dẹ̀ ní dárúkọ ẹ̀, just to honour him. Kí má sọ ọ̀pọ̀lọpọ̀ àwọn bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀. Ìgbésẹ̀ Dúpẹ́ yìí, ọ̀pọ̀lọpọ̀ ìfàsẹ́yìn ló fà bá ìrìn àjò yìí. Tẹ́ bá mọ̀ kẹ́ mọ̀ lẹ́nu. Mo dẹ̀ ń sọ fún yín, àtẹ̀yìn tẹ́ ẹ gbàgbọ́, àtẹ̀yìn tẹ́ ẹ gbàgbọ́, mo ń guarantee yín ni wípé Dúpẹ́ o, as a person, wọ́n rán wá ní pé kó lọ bá ìrìn àjò yìí jẹ́ ni. Màmá mi Brown, kọ́lọ́run kó dẹ̀mí màmá yẹn sí fún mi. Kọ́lọ́run kó bá mi dẹ̀mí ẹ̀ sí. Màmá mi Brown, this is a woman that loves me, tẹ́mi gan dẹ̀ nífẹ̀ẹ́. Nígbà tọ́rọ̀ délẹ̀, mo sọ statement kan, mo ní, "Màmá, ọjọ́ tí Dúpẹ́ bá máa fi yín, tó bá máa ṣó yín ní pẹ́pẹ́," mo ní, "mo bẹ Ọlọ́run kẹ́ máa ní stroke." Ìyá bínú, màmí faraya. Mo ní, "Ah, Ọmọlúkà, ó sọ ilé sí mi, ó ṣe." Mo ní, "Mọ́mí mi ìṣẹ́ pè fún yín, mo sọ̀rọ̀ ni." Nígbà tí Dúpẹ́ gbèsè ẹ̀dín ńkọ́, ó gbé kọjá ibi tí wọ́n lérò. Dúpẹ́ fẹ́ gbé sọ̀rọ̀, ó ní mọ́mí sick, olóhùn dẹ̀ rí pé tó bá sì ń tẹ̀síwájú nínú ìrìn àjò yìí, ó ló máa kú. Ó tún sọ débì kan, ó ní ìyá máa ń fẹ́ dominate, ó ló máa ń fẹ́ ṣe olórí ni, ìyá máa ń fẹ́ ṣe olórí. Ìyá tó jẹ́ pé Dúpẹ́ dé nínú ìrìn, ó dé wá bá nínú ìrìn àjò tí ìyá yẹn ti ná ara, tó ná owó nára nínú ìrìn àjò tí Dúpẹ́ wá bá. Ẹ̀yin wá sọ fún mi, bọ̀dá wálé wá ní kí n má bú Dúpẹ́ mọ́. Ìyá tó jẹ́ pé tí n bá ń dóyàwó mi lọ́wọ́, tó pè mí, màá dìde lórí ìyàwó mi, màá lọ gbé call màmá. Ó sọ èmi àti ẹ̀ di ọ̀tá ara wa. Ó wá ní kí n má ṣẹ́pè fún Dúpẹ́, ó ní kí n má bú Dúpẹ́, máa bú.
Àti bára fọ̀ṣẹ máa tá lù ú. Ṣùgbọ́n èmi ò ń ṣe gbogbo wọn yẹn. Wọn bá tọ́ ẹnu mi yìí, màá máa fi fún Dúpẹ́ jẹ ni. Mi lè ní ayé àti ọ̀run kò jọ. Ẹ̀yin èèyàn mi, àkọ́kọ́ nínú àwọn ìfàsẹ́yìn tó fa ìfàsẹ́yìn bá ìrìn àjò yìí, òun ni ipa tí àwọn tí wọ́n rán wá pé kán lọ bà bẹ̀ jẹ́, ipa tí wọ́n kó. Ẹni pé Dúpẹ́ bà ibẹ̀ jẹ́ to the last point, ó bàjẹ́. Kò dẹ̀ jọ èmi lójú, torí kí Dúpẹ́ tó dé, mo ti sọ fún yín, mo ní ìrìn àjò yìí, kò sí bó ṣe máa rí o, ó máa ní kòtò, ó máa ní gegele. Níbi tẹ́ ẹ ti ń lọ, igi lè ṣí sọ́nà, ajá lè gbó yín, oríṣiríṣi ìjì lè jà wọ́n, ṣùgbọ́n ẹ rántí o pé ibi tẹ́ ẹ ń lọ, ibẹ̀ ní kẹ́ ẹ kọjú sí. Mo ti sọ nínú àwọn program mi kó tó di pé Dúpẹ́ dé. Dúpẹ́ came and turned everything upside down by claiming to you pé òun ní blueprint dání. Kò ní dá fún Dúpẹ́ àti blueprint ẹ̀ tí ó bá gbé jáde. Bọ̀dá Wálé Àlí, tẹ́yìn fúnra yóò bá ṣalábòsí tẹ́ ẹ̀ ṣe lékè, ẹni kí Dúpẹ́ gbé blueprint ẹ̀ jáde. A leader tó pera ẹ̀ ní leader fẹ́yìn, tẹ́yìn acknowledge as leader, tó jẹ́ pé ó máa ń dá àṣẹ pani, tó bá ti pàṣẹ, àgbé wá fún yín. Ẹ̀yin náà ẹ wàá máa ṣe bí dìdìrín dírógbó, ẹ bẹ́ẹ̀ sì ní ṣe gọ̀ṣúgọ̀ṣú, ẹ tún máa bá publish àṣẹ tó pa. Kò pè kankan nù yín bẹ́ẹ̀ jòkó, ẹ jẹ́ ká jọ rò ó. Èèyàn kan ṣoṣo máa ń ṣèlú ni, ṣégi kan ṣoṣo ń dágbó ṣe ni? Kò sí gbogbo ìgbésẹ̀ tí Dúpẹ́ gbé rí tí òun ṣe kó máa dá ṣe ni. Tó bá ti dá ṣe, àwa gbé fún yín, èyí náà ẹ gbà, ẹ máa publicize ẹ. Mo ti kúrò lórí yẹn o. Mo kàn ń sọ fún ẹ̀yin èèyàn mi tẹ́ ń sọ yìí pé ẹ ṣé Yorùbá Nation ṣì máa ṣe é ṣe, ibo ló dé? Yorùbá Nation kò sí tó lè yẹ, kì í ṣe iṣẹ́ ọwọ́ ènìyàn, yìí tí Ọlọ́run fúnra ẹ̀ gbé lélẹ̀ ni. It is the will of God, it is the project of God. Ọlọ́run fúnra ẹ̀ ló ní, òun ló gbé kalẹ̀, kò sí tó máa yẹ. Ẹ pín program yìí fún mi. Gbàás Majesty, God bless you. Mo dúpẹ́. Now, ṣe rí kan kejì tó fa ìfàsẹ́yìn bá journey yìí, tó fa ìfàsẹ́yìn bá ìrìn àjò yìí? Àìṣòótọ́ àwa tá a wà ń bẹ̀, àìṣòótọ́ slash àìní ìpamọ́ra tó, ó ń fa ìfàsẹ́yìn bá dáadáa. Lórí bí mo tún ṣe sọ yìí, mo tún repeat ẹ̀ fún yín pé kò sí nǹkan náà lábẹ́ ọ̀run tó lè yẹ ọ̀rọ̀ tó wà nílẹ̀, tó lè yẹ Yorùbá Nation sẹ́ẹ̀, tó lè ní kí Yorùbá Nation máa dúró. Kò sí tó lè yẹ, àfi tí Ọlọ́run bá sọ wípé kò sí tó jẹ́ bẹ́ẹ̀ mọ́. Níwọ̀n ìgbà tọ́lọ́run dẹ̀ ti jẹ́ pé fúnra ara ẹ̀ ló dá, tó sọ pé a ti dá, kò sí ẹnikẹ́ni tó lè yẹ. That is God. Ṣé ẹ wá rí nǹkan kejì tí mo sọ yìí? Ó kàn ẹ́, ó kàn mí. Mo sọ̀rọ̀ lórí ẹ̀ ní program tí mo ṣe ní àná àbíjẹta. Mo ní ọ̀pọ̀lọpọ̀ nínú wa, ọ̀pọ̀lọpọ̀ wa yìí tá à ń wò yìí, ló jẹ́ wípé àìnípamọ́ra fúnra wa a ti fi bà ọ̀pọ̀lọpọ̀ nǹkan jẹ́. Àwọn tó yẹ kó ràn wá lọ́wọ́ láti gbé ìrìn àjò yìí sún síwájú, àìnípamọ́ra àti wàá wa a ti fi lé wọn jìnnà nínú ìrìn àjò. Nígbà tí ìrìn àjò yìí ń lọ, mo ní access láti bá àwọn kan sọ̀rọ̀ tó jẹ́ pé they are in the government house ní America, government house America, that is the White House, tó dẹ̀ jọmọ bíbí ilẹ̀ Yorùbá, tó jẹ́ wípé ṣe bó ti mọ. God bless you, thank you for the life. Tó jẹ́ wípé wọ́n ń wọnú White House ṣeré bó ṣe wù wọ́n, tó ń wọbẹ̀, tó ń jáde, tó ní pass, tó fi ń wọlé, tó ń jáde bó ṣe wù wọ́n, tó dẹ̀ bá mi sọ̀rọ̀ wípé this is good, this is good, Ọmọlúkà, I love it. Ó yá, ẹ tún rìn báyìí, ẹ tún ṣe báyìí, káàdì ẹ̀jọ́ ń ṣe. I didn't mention name, orúkọ ẹ wà lọ́wọ́ mi. Ṣùgbọ́n nígbà tó dé level kan, tó ń gan rí bá a ṣe ń ṣe, tó ń wo program lágbájá, tó bẹ̀rẹ̀ sí ní tí lágbájá ń gbé tàmẹ̀dù ṣẹ́pẹ̀, tó wo program tàmẹ̀dù tí yẹn ń bọ́ fún lágbájá kàṣègbè ìgbádógún àìrọ̀wájà toríṣiríṣi, inú bí ó ní, "Ọmọlúkà, this is rubbish, this nonsense. I don't think your people is serious." Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Ó dẹ̀ cut off with Everybody tó ní ṣe pẹ̀lú Yorùbá Nation, títí di bí mo ṣe sọ̀rọ̀, he doesn't pick my call again. Imagine ìrànlọ́wọ́ tí ó yẹ kí irú ẹni yẹn kó ṣe fún wa, kí yẹn dúró sẹ́gbẹ̀ẹ́ àpọ̀pọ̀ bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀. There was another person lórílẹ̀‐èdè Texas, Ọlọ́run kẹ́, ó ní owó yẹn bí ibi tó ń ní dé. Ó sọ débi pé ó ní tí Yorùbá bá ṣe tán pé òun ready àti pín gbogbo ohun tóun ní pín sí méjì, kóun kó apá kan náà, kóun fi bá wọn bẹ̀rẹ̀, kóun fi establish Yorùbá Nation yẹn, kóun fi bẹ̀rẹ̀. But òun ò dédé bẹ́ẹ̀ lu inú Yorùbá Nation láìsí pé òun rí seriousness. Ìwà àti ṣe wa, àìní ìpamọ́ra, àìfaradà tí gbogbo wa tó wà lọ́wọ́ wa, pàápàá jùlọ, most especially àwa tá a pera wa ní media nínú journey yìí, ó ti fa ìfàsẹ́yìn bá journey yìí lọ́pọ̀lọpọ̀. I keep on telling you, bí mo ṣe wà kì í ṣe pé mi náà rí bínú, mo rí àwọn tó ń ṣe nǹkan tó ń bí mi nínú. There was a time tí èèyàn pè mí, tí mo dẹ̀ ń gbọ́ nǹkan tó sọ bí eléyìí, omijé dẹ̀ ń bọ́ lójú mi pé yẹ pẹ̀lú bí mo ṣe fẹ́ràn ẹni tó ló tún sọ eléyìí against mi. Mo dẹ̀ mú mọ́ra, mo fi ṣẹ́, mo fi ṣoṣo, mo fi sọ, mo fi para ẹni tí mo jáde síta tí mo wá báyọ̀ jà. I will never do that. Kì í ṣe pé mi ò mọ ohun tó yẹ kí n ṣe, kì í ṣe pé mi ì lè jà, kì í ṣe pé mi ì lè faraya, kì í ṣe pé mi náà ò lè máa ṣe fracas kérò lè máa pọ̀ dáadáa lọ́dọ̀ mi, but I will not do that torí mo mọ implication ẹ̀ nínú ìrìn àjò tá a gbé dání. Èmi ní tiyín ní tòótọ́. Nǹkan kejì tó fa ìfàsẹ́yìn lọ́pọ̀lọpọ̀ bá ìrìn àjò yìí ni mo ń sọ fún yín o. Àìnípamọ́ra. Kì í ṣàwa tá à ń sọ̀rọ̀ nìkan o, àwọn tó ń ṣiṣẹ́ lábẹ́nú gan, èyí táwọn gan fi ń ṣera wọn ló ń jó wọn. Tẹ́ ẹ̀ bá gbàgbé, a rí nínú àwọn tó jọ wà nínú ìrìn àjò yìí tí ò kì í ṣe media, tó dẹ̀ dé level kan, nítorí pé wọ́n yọ kúrò ní ipò, ó dẹ̀ yí padà bìrí, ó bẹ̀rẹ̀ sí ní sọ òkò burúkú burúkú sínú ìrìn àjò Yorùbá Nation. Ó yí ifá ẹ̀ pohùn dà, ó bẹ̀rẹ̀ sí ní pariwo ẹ̀ ẹ̀ tó máa ṣẹlẹ̀, kò sí kan tó ń jẹ́ Yorùbá Nation for now, ẹ jẹ́ ká kọ́kọ́ jà ká gba restructure, restructure yẹn ló ṣe kókó. I was wondering pé ṣe bẹ́ẹ̀ ni yìí ṣe bí ọ̀gá ló jẹ́ bí tẹ́lẹ̀, ṣe bára àwọn tó ń pàṣẹ ni, kí ló dé tó ń pariwo Yorùbá Nation? Ó ṣe jẹ́gbà tí wọ́n yọ á kúrò ní ipò yẹn pé kẹ́lòmíì tún lè wá ṣe é, ó ṣe jẹ́gbà yẹn lòun mọ̀ yìí pé restructuring ni. Ẹ wo orúkọ bẹ́ẹ̀ yẹn, inú ń bí torí pé wọ́n ní kóun náà sún sẹ́gbẹ̀ẹ́ kẹ́lòmíì tún wá ṣe wò. Inú ń bí nítorí yẹn, ó yí padà, ó bẹ̀rẹ̀ sí ní sọ̀kò ìbàjẹ́ sínú ìrìnàjò Yorùbá Nation lóríṣiríṣi bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀. Ìwà àti ṣe ọwọ́ gbogbo wa lórí gbogbo tí mò ń sọ yìí, mo tún repeat ẹ̀ fún yín, kò sí nǹkan náà lábẹ́ ọ̀run, lábẹ́ ọ̀run, lábẹ́ oòrùn tó lè dá Yorùbá Nation dúró láyé láyé mi tí rí. Torí pé kí ni? Àṣẹ Ọlọ́run ni, iṣẹ́ Ọlọ́run ni, kò sí táyẹ. Ó lè ṣe bẹ́ẹ̀ ní pẹ́ lójú wa, ó lè gùn díẹ̀ lójú wa, but I am guaranteeing you that this Yorùbá Nation is a must. It will come to pass. Àìmọye bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀. Now, kí wọ́n bọ́ sórí ẹlẹ́ẹ̀kẹta fún yín, torí mi fẹ́ pẹ́ lórí ètò lẹ́nu. Ṣé ẹ rí nǹkan kẹta tó fa ìfàsẹ́yìn bá ìrìn àjò yìí? Òun ni mo mẹ́nu bà lákọ̀ọ́kọ́ lẹ́ẹ̀kan, and that is àwọn tó ń parọ́ fún yín pé tá a bá ti gba Yorùbá Nation, governor ni mo fẹ́ fún ẹ. O ò lè wà nínú journey kan kó dẹ̀ réèyàn tó ń lù ẹ́ ní jìbìtì kínú ẹ̀ dùn. I keep on telling my people, jìbìtì kò sí nínú ẹ̀jẹ̀ tèmi, mi ì dẹ̀ nílùú, torí mo ní kinní kan, conscience náà ń pè. Ẹ jẹ́ kí n tú àṣírí ara mi fún yín. For the past one week, kò sí tó tìyàn lójú mbẹ, mo lè fi ọwọ́ sọ̀yà gbogbo ẹnu mi pé mi ò ní agolo ìrẹsì kan sínú ilé mi. A cup of rice tí mo lè sọ pé ó yá, ìyàwó mi lọ sí kó jẹ́ ká jẹ, mi ò ní sínú ilé mi. ₦5 tó yọ kò sí nínú àkáǹtì mi for the past ọ̀sẹ̀ kan ó lé. Mi ò lè sọ fún anybody mi, I couldn't tell anybody pé this is what I'm passing through. Mo ní orí ọ̀fẹ́ àti lu jìbìtì tí n bá fẹ́ lù, kí n gbà yín, Ó yá, mówó wá, jẹ́ ṣe nǹkan báyìí, àbí mówó wá, mo fẹ́ ṣe lé, mo lè ṣe. Ṣùgbọ́n conscience mi ò gbà mí láàyè, ẹ̀rí ọkàn mi ò jẹ́. Ó dójú ẹ̀ fún mi lánàá. Mo ní láti message daddy mi kan láti orílẹ̀-èdè South Africa. Mo ní, "Bàbá, ebi ti fẹ́ pa mí kú, má jẹ́ kí n fi tìjú kárùn, ẹ send owó sí mi sà." Until tó send owó ni mo ṣe lè sọ pé mo ní orí ọ̀fẹ́ àti lọ oúnjẹ tá a jẹ. Ṣé ìwọ lè wà nínú ìrìn àjò yìí, kéèyàn lù ẹ́ ní jìbìtì, kó wá discover pé ó lù ẹ́ ní jìbìtì, kí inú ẹ dẹ̀ dùn? Inú ẹ ò lè dùn, wà bọkàn jẹ́, wà bara jẹ́. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó yẹ kó ran ìrìn àjò yìí lọ́wọ́, wọ́n ti bínú lọ nítorí pé àwọn kan ti gbá wọn, wọ́n ti lù wọ́n ní jìbìtì. Jìbìtì lóríṣiríṣi ọ̀nà. Jìbìtì afẹ́ṣe nǹkan báyìí, ó yá, ẹ gbowó, kán dẹ̀ gbowó yẹn, kán dẹ̀ kó sápò, kán mọ́ dẹ̀ ṣe. Mo ti sọ fún yín, láìpẹ́ láì jìnnà, gbogbo nǹkan tí mo sọ fún yín pé mo fẹ́ rà láti ìgbà tí mo ti ń ṣe Yorùbá Nation yìí, nǹkan tí mo promise pé màá rà, gbogbo ẹ̀ pátápátá wà níkàáwọ́ mi, tí ò sọnù, tí ò dẹ̀ lè sọnù láéláé. Gbogbo machine tí mo sọ fún yín pé mo fẹ́ rà, àwọn tí mo kó fún, ó wà lọ́wọ́ wọn, wọ́n ń lò ó nítorí Yorùbá Nation. Receipt gbogbo ẹ̀ rèé, receipt ẹ̀ rèé, òun ni mo kó jọ síbí. Receipt gbogbo ẹ̀ ni mo kó jọ wọ̀nyí. Àwọn machine wọ̀nyí, gbogbo ẹ̀ ló pé pérépéré tí ò sí tó ṣe. Mo wá bá yín, mo ní mo fẹ́ ra drone, ẹ fún mi lówó. Drone tí mo rà, ó wà lọ́wọ́ mi. Tí bá ṣe pé kò sọmọ tí màá rán bí ni, ó wà lẹ́yìn boot mọ́tò mi, sì máa ní kán gbé jáde, màá tún fi hàn yín kẹ́ ẹ rí. Ó wà ńbẹ̀, àìmọ́ fò mi ni, ó wà ńbẹ̀ bí o kò sí tí. Nígbà tí mo sọ wípé mo fẹ́ ra projector, projector kan ni mo ní mo fẹ́ rà fúnra mi. Ẹ̀yin èèyàn lẹ́dìdé. Nígbà tí mo rí pọ́n ti dáwó ju ẹyọ kan lọ tó ti, ó yá, ẹ̀dá mọ́ kó kúkú pé méjì, kára kára kó pé méjì. Nípa orí ọ̀fẹ́ Ọlọ́run, owó mẹ́rin la rí. Ẹnìkan tiẹ̀ dídì fi owó odindi kan sílẹ̀ fún wa lọ́dún náà lọ. Mo rà á, mo fún Èkìtì nìkan, mo gbé kan sọ́dọ̀ mi lẹ́yìn Ondo State mi, mo gbé kan sógùn State, mo gbé kan sí Lagos State. Ó dẹ̀ wà lọ́wọ́ àwọn tá a gbé fún wọn, wà láyé, wọ́n wà láàyè. Tọ́dọ̀ mi àti ẹ̀ tí ìjà ó ìwà nù pálí mẹ́ torá àti ìlò. Ṣùgbọ́n èmi sọ ilé ìfúnkẹ́lẹ́ mọ̀ pé conscience tèmi ó clear, ẹ̀rí ọkàn mi dá mi láre, ó pé ó mọ́. Ṣùgbọ́n kó o gbowó fún yàn pé gbà, tàbí kán parọ́ fún ẹ, a fẹ́ ṣe nǹkan báyìí, kó o dẹ̀ bá, kó o dẹ̀ wá discover pé ṣe lẹ́nu yẹn gbá ẹ, pé kò ṣe tó lóun fẹ́ ṣe in the name of Yorùbá Nation, how will you feel? Bó o ló ṣe máa rò sí? Bó o nínú ẹ ṣe máa dùn sí? Inú ẹ ò lè dùn. Àwọn kan nínú ìrìn àjò yìí, wọ́n ṣe débi pé wọ́n gbowó lọ́wọ́ àwọn kan pé mínísítà la máa fún ẹ, san oye báyìí fún mi, táwọn wọ̀nyẹn dẹ̀ ń sanwó. I didn't mention it. Àwọn yẹn sọ débi pé tí ẹni yẹn bá deny pé òun ò gbowó lọ́wọ́ òun torí pé òun fẹ́ jẹ mínísítà, ẹnikẹ́ni yẹn tó bá deny yẹn, máa fún yín ní receipt tí mo fi sanwó fún. Nínú ìrìn àjò yìí, orílẹ̀-èdè tá a ti gbà, tẹ́ ẹ ti ń gbowó, tẹ́ ẹ fẹ́ fi fúnyàn ní post, ẹ ti ń gbowó, tẹ́ ẹ fẹ́ fi fúnyàn ní mínísítà, ẹ ti ń gbowó, tẹ́ ẹ fẹ́ fi fúnyàn ní governor, ẹ ti ń gbowó, ẹ fẹ́ fi fúnyàn. Oh, Jesus Christ. Àwọn kan dẹ̀rẹ̀ ọmọgọ̀ ni wọ́n, wọ́n á tún sanwó ọmọgọ̀ ọ̀hún. Lọ́jọ́ tèmi àtẹ̀yìn tá a ti rìn ìrìnàjò, gbogbo ẹ̀yin tẹ́ ẹ ní communication pẹ̀lú mi, tẹ́ ẹ pè mí rí tàbí tẹ́ ẹ send message rí, in one way or the other, wọ́n wá pàdé, you are free to come out and tell us bóyá mo tiẹ̀ sọ sí ẹ rí pé ìwọ ni wàá jẹ gómìnà, débi tí mo ti fẹ́ sọ pé mówó wá, tàbí mo sọ pé ìwọ ni wàá ṣe prime minister, àbí ìwọ ni wàá ṣe kinní kan. Níjọ́ tí mo ti ń bá ẹ rìn ìrìn àjò Yorùbá Nation yìí, ó lè jáde kó sọ. I will not tell you because mo mọ̀ yìí pé that is not the number one thing to do. A fẹ́ gborílẹ̀ èdè wa, so eré ipò ni wàá máa sá. Ó wà lára tó fa ìfàsẹ́yìn bá ìrìn àjò yìí nínú àwọn tó jẹ́ ẹlẹ́gbẹ́jẹgbẹ́, ẹgbẹ́ sósósósó, ẹgbẹ́ sósósósó, lórí pé lágbájá kọ́ ló yẹ kó wà níwájú mi, èmi ló yẹ kó kọ́kọ́ wà níwájú, mo sínú ẹ̀ ipò.
A ti fi bá ìrìn àjò yìí, a ti fi fa ìfàsẹ́yìn bá lọ́pọ̀lọpọ̀, a ti fi fà á. And I won't deceive you, this is one of the reasons tí ò lè jẹ́ kébi gan request for anything lọ́dọ̀ anybody mọ́. Mo ń sọ fún yín pé ọ̀sẹ̀ tó lọ yín sí ebi eléyìí tó pè ní àyáláyà ebi, kí n jí bí eléyìí kí n máa wòran, wíwárà kò sẹ́ni tó rí mi tó máa believe ẹ̀ ọ̀pọ̀ pé mi ò ní ₦5 yẹn. Orí fóònù mi kún ni. Ọmọlúkà, ebi ń pa mí, àti ìjẹun láàárọ̀ yìí, ọmọ mi wọ́n lé wá láti school. Fóònù mi kún ni fọ kó má dàbẹ́ ni pé mò ń tú àṣírí ni. Màá máa ka àwọn account tán send sí mi, màá máa kà jáde fún yín ní lé ní èjì ẹ̀ta, màá ka 10 lórí fóònù mi. Ọmọlúkà, bó tiẹ̀ jẹ́ 2,000, ṣáà bá mi send ẹ̀ bẹ́ẹ̀. Ẹ̀yìn bí ní Ọmọlúkà kò dáa bó ṣe ń ṣe yìí, ó tiẹ̀ jẹ́ gbé call mi, mo ti pè ẹ́ nígbà mo mọ̀ pé call ló ń pè, owó ló fẹ́ béèrè lọ́wọ́ mi. Kí ìsìn náà èmi gan ò jẹun. Kì í ṣe pé kò wù mí, mo lè ṣe, mo lè lù yín ní jìbìtì, mo lè pè yín kí n parọ́ fún yín, kí n ṣe ti bí, but I can't. Kàkà bẹ́ẹ̀, màá tún gbé. Ṣé ẹnìkan ni mo bá sọ̀rọ̀ báyìí tí mo bẹ̀ pé ẹ jọ̀ọ́ sá, mo ti gbé tìjú pa tìṣẹ́gbẹ́, mo ti ọ̀tá mi ti fẹ́ kú, ẹ ṣáà fún mi lókìtì ẹ̀ kọ́kọ́ jẹun ẹ tiẹ̀ fún mi. And I thank God he doesn't argue with me, doesn't. Ó dẹ̀ ọ̀rá send nǹkan sí mi. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run and I appreciate that my daddy ní South Africa, síwájú South Africa. Mo dúpẹ́ lọ́wọ́ wọn lọ́pọ̀lọpọ̀. Bí mo ṣe dárúkọ wọn bẹ́ẹ̀ yẹn, inú wọn lè má dùn, but I have to. Ẹni bá ṣe nǹkan téèyàn fi ń yin, èèyàn máa èèyàn gbọ́dọ̀ yẹn. Bólóore bá gbàgbé, dandan ni ká rán létí. You don't need to lie. Tó bá jẹ́ lótìtọ́ àtòdodo ló fi ọkàn ẹ ló fi fẹ́ràn ìrìn àjò yìí, ló fi fẹ́ràn Yorùbá nation, ò ní lu ẹnì kejì ẹ ní jìbìtì. Mi ò sọ pé áńgẹ́lì ni mí, torí ẹ̀yin kan sọ pé ẹ̀ṣọ́ náà jẹ́ áńgẹ́lì ni. Òótọ́ ni, mi ò ṣe áńgẹ́lì, ṣùgbọ́n mi ò lu ẹnikẹ́ni ní jìbìtì ní, mi sì ní lù wọ́n ní jìbìtì nínú ìrìn àjò yìí. Kò sí ẹni tó lè jáde nínú ìrìn àjò tá a sọ pé mo fún Ọmọlúkà lówó pé kó ṣe nǹkan báyìí fún mi, kò dẹ̀ ṣe. Nínú ìrìn àjò yìí, màá ka ení, èjì, ẹ̀ta, ẹ̀rin, èèyàn mẹ́rin ni mo ti bá ra ilẹ̀ tí mo dẹ̀ bá kọ́ ilé nínú Yorùbá nation. Wọn ò dẹ̀ lè fi anywhere complain pé Ọmọlúkà lù mí ní jìbìtì. They are still alive, wọ́n wà láyé o. Mi ò sọ àwọn tí mo bá ra ilẹ̀ tí mo dẹ̀ perfect ìwé ilẹ̀ wọn tó pé, tí mo dẹ̀ send ẹ̀ sí wọn pé ìwé ilẹ̀ rèé, ibi tí ilẹ̀ wà ní eléyìí tó dé, mo mú débẹ̀, ilẹ̀ rèé, ó rí, ó ṣe. Wọ́n yapa bẹ́ẹ̀ nínú ìrìn àjò yìí. And for your information, ilẹ̀ sì wà tó bá fẹ́ rà. Àwa ìlú jìbìtì alórúkọ, orúkọ mi ò dẹ̀ ní bàjẹ́ láyé nínú Yorùbá nation yìí. Tí n bá lù wọ́n jìbìtì, wọ́n á ti pariwo mi síta. Ẹ Ọmọlúkà ní mo fún lówó, kò ṣe ti bí. Wọ́n wà dáadáa. Mo lélẹ̀ tí mo bá ra ilé tó jẹ́ mi ni mo bá bẹ̀rẹ̀ foundation, ilé tí wà lórí ilẹ̀ ọ̀hún, mo rà papọ̀ mọ́. Mo dẹ̀ ₦1 mi ò fi lé. Mo dẹ̀ sọ, mo tún sọ, ìṣẹ̀dá ẹ̀, ìṣẹ̀dá ẹni tí mò ń sọ yìí, ó rí mi, ó rínú mi, ó rọ́kàn mi, kó ṣèdájọ́ mi tí mo bá parọ́. ₦1, kí n sọ pé ah, ibi tí èèyàn ti ṣe lèèyàn ti ń jẹ, kí n tiẹ̀ fi ₦1 kí n fi lé oye tí mo bá ra ilé yẹn. Tí mo bá ti ṣe, ìṣẹ̀dá ẹni yẹn kó dá fún mi. Mi ò ṣe é dóò, mo gba owó percentage 5% owó agent mo gbà á, tí ò dẹ̀ ń ṣèmi nìkan ni mo ná. Àwọn tó jẹ́ agent ilé yẹn tán múlé wá, àjọpín ní, kì í ṣèmi nìkan. I will never do that. Wọ́n yapa. Conscience mi mo ní. Mo dẹ̀ ń tún sọ lẹ́ni, ìwọ tó wà nínú ìrìnàjò Yorùbá nation, tó o dẹ̀ mọ̀ pé lóòótọ́ àtòdodo onífẹ̀ẹ́ Yorùbá nation yìí, onífẹ̀ẹ́, o dẹ̀ fẹ́ kí Yorùbá bọ́ nínú ìgbèkùn, nínú oko ẹrú, it's left for you. Ìwọ ni kó yẹra ẹ wò, kó o mọ ibi tó o ń lọ, kó o mọ ibi tó o dúró sí. Whatever you sow, you are going to reap it. Wàá gbà á. Kàkà kí n lu ẹ ní jìbìtì, máa yà tọrọ bárà lọ́wọ́ ẹ ni. Tó bá wù ẹ lọ sọ, Ọmọlúkà máa ń tọrọ owó lọ́wọ́ mi, kò ká yé, kò sáà ní sọ pé Ọmọlúkà máa jí owó mi. Never, kò ní jọ. I am a person tó jẹ́ pé Ọlọ́run fi ọ̀nà Yorùbá nation yóò fi ọ̀nà ó pè mí síbẹ̀ ni. Ìwọ tó ń sọ pé Ọlọ́run pè ẹ́ pé kó wá máa ṣiṣẹ́ Olúwa, Bọ́lọ́run ṣe pè ẹ́ kó ṣiṣẹ́ Olúwa lọ́lọ́run ṣe pè mí pé kí wá ṣiṣẹ́ Yorùbá Nation. Iṣẹ́ Olúwa gidi ni, and I am doing it. I am doing it with pride, without regret ni mo fi ń ṣe. Mi ò bọ́kàn jẹ́, mi ò dẹ̀ regret. Ọkàn mi balẹ̀ ní bí alájọsọmọlú. Àwọn nǹkan tá à ń ṣeré wò yìí tó fa ìfàsẹ́yìn ń bá Yorùbá Nation yìí, tó bá jẹ́ pé àfinú kan rìn ni, tá a mú ìwà wa wọbẹ̀ níbi tó ti ń bàjẹ́ ni, a ti rìn ju bí tá a dé yìí. Tó ní tìrí ò bá dé kó da àárín gbogbo wa rú, a ti rìn kọjá ibi tá a dé yìí. Mo ń sọ eléyìí fún yín kẹ́ ẹ bá lè mọ̀. Ẹ̀yin tẹ́ ń pè mí, tẹ́ ń sọ pé Yorùbá Nation ṣó sì máa ṣe, who told you pé Yorùbá Nation ò ní ṣe? Ṣé wọ́n sọ fún ẹ pé project èèyàn ni? Àbọ̀ sọ fún ẹ pé bàbá Akíntóyè ló ní project? Àbọ̀ sọ fún ẹ pé olóyè Sunday Ìgbòho Májàsọ́lá ló ní project? Àbọ̀ sọ fún ẹ pé Ọmọlúkà ló ní project? Kì í ṣe project ẹnikẹ́ni, project Ọlọ́run Olódùmarè mi, àwọn tó nílẹ̀, Ọlọ́run ọba kan ṣoṣo tí ò pé méjì. Òun ló wá ń pe gbogbo wa, bó ṣe pé Pásítọ̀ Bákàrè, bó ṣe pé Pásítọ̀ Kúmúyì, bó ṣe pé Pásítọ̀ Oyèdépò, bó ṣe pé Pásítọ̀ Rìdíìmù, bó ṣe ń pè wọ́n pé máa bọ̀ wá máa ṣiṣẹ́ nínú agbo àjàrà mi. Bọ́lọ́run yẹn ṣe pé bàbá Akíntóyè, bó ṣe pé Sunday Igboho, bó ṣe pé Ọmọlúkà, pé gbogbo wa nìyẹn pátápátá. Omíyalé ti dé, àtòmíyalé gbogbo wa náà ló pè. He called you to this journey. It's now left for you. Kò síbi tí ò sí. Ẹ rí lára àwọn tọ́lọ́run pè pé kó wá ṣiṣẹ́ fún òun nínú agbo òun, nínú wọn ń ba ilé Ọlọ́run jẹ́. Ìwà wọn, ìṣe wọn, wọ́n fi ń ba ilé Ọlọ́run jẹ́. Ẹ ti gbọ́ pásítọ̀ tó fún èèyàn bíi márùn mẹ́fà ní oyún nínú chọ́ọ̀chì kan ṣoṣo. Ó dó gbogbo wọn, fún wọn lóyún papọ̀, ó ṣàbọ̀ ẹ̀, ó fi ṣorí ọ̀fẹ́ fún wọn. Ìwà ìṣe wọn, wọ́n fi ń ba ilé Ọlọ́run jẹ́. The same thing ló ń ṣẹlẹ̀ nínú Yorùbá Nation yìí. Lára àwọn tọ́lọ́run pè sínú ìrìn àjò yìí, wọ́n fi ìwà àti ìṣe wọn, wọ́n fi ń ba ìrìn àjò yẹn jẹ́, wọ́n fi ń fa ìfàsẹ́yìn yìí bá. You don't need it. Ọlọ́run ló ń compensate èèyàn. Tọ́lọ́run bá dẹ̀ máa compensate ẹ, kì í ṣègbà tó o bá dọ̀run. À ń tanra wa jẹ ni táwa sọ pé èrè wa ń bẹ ní ọ̀run náà láì wàá jẹ èrè ẹ látàyé. Bó bá jẹ́ rere ayé ló ti máa máa jèrè rere yẹn lọ. Bó dẹ̀ jẹ́ burúkú ló ṣe, ọ́ jèrè burúkú yẹn látàyé ni wàá ti jèrè ẹ lọ títí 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 tó bá fi lọ. We don't need to deceive ourselves. Yorùbá Nation máa dúró, iṣẹ́ Ọlọ́run ni. It is God's project. Ẹ̀yin ni kẹ́ ẹ dúró lórí ẹsẹ̀ ẹ̀yin méjèèjì, ẹ dúró tán. Ẹ má fi àyè lẹ̀ kẹ́nikẹ́ni ó lù yín ní jìbìtì. Kẹ́nikẹ́ni bá ti ń pè yín, mo máa rán lágbájá ní nǹkan báyìí, mo máa ṣe nǹkan báyìí, ẹ pa àwọn tó bá yẹ kẹ́ ẹ pè. Mo rántí ọdún kan, ẹnìkan fẹ́ ṣe kinní kan, mi fẹ́ sọ, ní Nàìjíríà láti Amẹ́ríkà. Ó wá ronú, lòun ronú pé ta lòun lè gbé iṣẹ́ yìí rán ní Nàìjíríà, iṣẹ́ tó worth almost 20 something million. Kọ́lọ́run kó bá mi dẹ̀mí olóyè Sunday Ìgbòho sí. Ẹni yẹn pé olóyè, ó ní olóyè oníkan báyìí, ó ní mo fẹ́ ṣe é, ta ni mo lè gbé iṣẹ́ yẹn fún? Olóyè ní Ọmọlúkà. Ó ṣeé ṣe kó lóye wo fídíò yìí, á rántí ẹni tí mò ń sọ yìí. Mi ò fẹ́ dárúkọ ẹ̀ torí ẹni tí mò ń sọ yìí, ó wà lára àwọn tó ti bínú lọ fáwọn ṣe Yorùbá Nation mọ́. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, and he's a prominent person in United States of America. Èèyàn ńlá ni lórílẹ̀‐èdè Amẹ́ríkà. Mi ì sọ pé state báyìí o, lórílẹ̀‐èdè Amẹ́ríkà, èèyàn ńlá ni. Gbogbo state ló ti jẹ́ ńlá. Olóyè ní Ọmọlúkà, and he called me. Ó ní kí ló fi sórí lọ́dọ̀ olóyè? Mo ní tọ́ kò kúkú sí. Ẹnìkan gbé mọ́tò fún mi, ó ní kí n bá òun tà á. Ó send mọ́tò wá láti Amẹ́ríkà. Ọlọ́mọlúkà, mo fẹ́ kó bá mi ta mọ́tò yìí. Mo ní kò sí wàhálà. Ó ní ṣùgbọ́n mo fẹ́ kó guarantee mi. Ìgbà tó dẹ̀ wá pè mí, mo wà lọ́dọ̀ bàbá Akíntóyè, mo wà lẹ́gbẹ̀ẹ́ bàbá. Ó ṣe ṣe kẹ́nìyàn náà máa wo fídíò. Ọmọ Ìjẹ̀bú lẹni tí mò ń sọ yìí, mi ìdárúkọ ẹ̀, ṣùgbọ́n ọmọ bíbí ìlú Ìjẹ̀bú Òde gangan ni. Ó ní kí n gbé fóònù fún bàbá, kú bàbá tiẹ̀ lè guarantee mi. Mo ní bàbá ìgbà bàbá ní sọmọlúkà, ó ní tó bá gbé fóònù, ó ní kó lọ mọ́, ó ní lọ sùn, ó lọ́kàn ń balẹ̀. On my way back from Kútọ́nù tí mo wọ Nàìjíríà, ibi tí mọ́tò wà ní mo yà sí, mo lọ gbé mọ́tò yẹn.
Ṣé rí, èèyàn máa ń ṣe nǹkan tí wàá jẹ́ kí àwọn kan gbẹ̀rí ẹ̀ jẹ́. Mo ń sọ, mo ń tún sọ, mo ní àǹfààní àti lu jìbìtì nínú journey, but I will not. Àwa mo jẹ́yàn kan tí ìyá mi ó máa ń sọ, orúkọ rere ó sàn ju wúrà àti fàdákà lọ. Ọ̀pọ̀lọpọ̀ àwa tá a wà nù journey la àṣẹ ti dán pẹ̀lú orúkọ rere. Ó dẹ̀ ti bà ọ̀pọ̀lọpọ̀ nǹkan jẹ́ mọ́ wa lára. Òun ló jẹ́ kí ìyà sì ń jẹ wá nínú ìrìn àjò yìí, tá a sì ṣe wà níbi tá a wà yìí, tá a ti débì kankan. Mi ò sọ táwọn Onítìrí tó ń parọ́ fún yín pé àwọn ti gborílẹ̀-èdè o. Àwa ò tí ì gbà á. Bàbá Akíntóyè tọ́lọ́run dẹ̀ ń lò tó já síwájú wa dẹ̀ sọ yí pé láìpẹ́ láì jìnà, Ọlọ́run á gbà fún wa, a máa na àsíá wa sókè. Ṣùgbọ́n kò sọ pé a ti gbà á, torí àwa fúnra wa mọ̀ pé a ti gbà á. Àwọn dúpẹ́ ló ti gbà á. Dry nation, orílẹ̀-èdè gbígbẹ tí ò ní kò sí, orílẹ̀-èdè gbígbẹ tí wọ́n gbà tí wọn ò rí àwọn adelé wọn, tá àmọ́ ibi tán wà, tá àrọ́ ọ́fíìsì wọn, tá àti ẹ̀ mọ̀ bóyá orílẹ̀-èdè òkè òkun, orílẹ̀-èdè dry. Ọlọ́run kó wa yọ ẹni dry nation. Ọlọ́run jẹ́ bá wọn sí lórílẹ̀-èdè dry, dry nation. Ọlọ́run gbà wá. So Ọlọ́run tó lo bàbá yẹn, bàbá Professor Akíntóyè fún wa, tó ṣíwájú wa, Ọlọ́run yẹn mọ tó ń ṣe tó fi sọ pé bàbá yìí ni kò darí. Ọlọ́run yẹn mọ tó rí tó fi pe olóyè Sunday Igboho sínú ìrìn àjò yìí, tó fi pe irú wa yìí, tó pe gbogbo àwa tó pè. Ẹ jẹ́ ká yẹ ìwà wa wò. Ẹ má jẹ́ kí ìwà wa, ẹ má jẹ́ kó fa ìfàsẹ́yìn bá a. Ìwà àwọn ọmọ Ísírẹ́lì ó fa ìfàsẹ́yìn bá ìrìn àjò wọn láti orílẹ̀-èdè Egypt sí Israel. Tí wọ́n bá mẹ́yọ orílẹ̀-èdè Egypt sí Israel by land pé kán rìn, mi ò lérò pé ó yẹ kó tó 100 kilometres. 100 kilometres kò yẹ kó ju nǹkan tí wọ́n lè fọjọ́ 4 àbọ̀jọ́ 5 àbọ̀sẹ̀ kan rìn, kán máa sinmi, kán rìn, kán sinmi, kán rìn, kán sinmi. Kò kọjá tó yẹ kán fi a week kán fi rìn. Ṣùgbọ́n Bíbélì sọ pé wọ́n fi 40 years, 40 ọdún wọ́n fi rìn. Ojú kan náà ti ń parabolate, ò kì í ṣe pé bóyá níbi tí wọ́n lọ ojú kan yẹn, wọn ò kàn rọ́nà wọn. Ìlú mi wọ́n ní wọ́n rádí, wọ́n rádí. Mi mọ Yorùbá, ọlọ́wọ́ olùkà ò gbọ́ Yorùbá kankan. Wọ́n rádí. Ok, wọ́n ṣìnà, yes, wọ́n ṣìnà sínú aginjù yẹn. Wọn ò mọ ibi tọ́nà wà. Tí wọ́n bá gba bí ilé ní ibi tí wọ́n gbà lánàá, wọ́n tún wá já síbẹ̀. Wọ́n tún ní rárá, ibi àsìgbà bí lánàá, wọ́n tún gba bí míì. Nítorí kí ni? Nítorí ìwà wọn tí ò dáa. Wọ́n hu ìwà rédèrèdè. Ọlọ́run tó ń gbé wọn rìnrìn àjò, wọ́n bẹ̀ sí ní rìn rádaràda níwájú Ọlọ́run. Wọ́n sọ̀rọ̀ tí ò yẹ kán sọ, wọ́n ń ṣe ìṣekúṣe, wọ́n lu jìbìtì, wọ́n ń ṣe gbogbo ẹ̀. Ìbínú Ọlọ́run ru sí wọn. Ìrìn àjò 40 ọjọ́, gẹ́gẹ́ Bíbélì ṣe sọ, tí ò yẹ kó ju 40 days, ó di 40 years mọ́ wọn lára. Ó ń ṣẹlẹ̀ sí wa nínú journey torí àwọn ìwà wa àtàwọn ìṣe wa. If we are not careful, ìrìn àjò tí ò yẹ kó gbà wá ju oṣù sí ọdún mọ́, ká bẹ Ọlọ́run kó má dọdún 10, kó má dọdún 15 mọ́ wa lọ́wọ́ torí àwọn ìwà àti ìṣe yín. You must be able to endure, to tolerate for somebody else. Ìjà gbúrúrú. Mo wá àwọn sister mi kan recently, wọ́n bẹ̀rẹ̀ sí ní gbé fóònù. Ó bá ṣòfò ní tó o bá ti sọ̀rọ̀, tó o bá ti ṣe. Lọ yẹ ìwà ẹ wò. Tí ìwà ẹ bá ń kó bá jọ ní ìwà jẹ pàṣán o. Ìṣí ẹ àti ìwà ẹ tó bá ń kó bá jọ, ìbá ṣe èmi, tó bá gbé bí mo ṣe ń sọ̀rọ̀ yìí, tàbí mo ní tí mo ṣe ń ṣe ní bàbá tó ń kó bá ìrìn àjò yìí, ìjẹ pàṣán ẹ o, má jẹ gbá ẹ o. I am not excluded o, including myself o. In tó o bá ń ṣe láti rí i pé ìrìn àjò yìí tó o lè máa ṣe, kó má mọ̀ pé tó ń ṣe yìí ó máa ń kó bá jọ́ nìyí. Tètè yẹra ẹ wò, yẹra ẹ wò, kó má bàa gba pàṣán. Gbogbo ara máa jèrè tá a gbé ilé ayé yìí ṣe, tá a gbé Yorùbá nation ṣe, gbogbo wa ni ó jèrè rẹ̀ o. It is better for you You got it? It's better for you láti tètè gbá reverse, kó o jáde, kó sọ pé mi ṣe mọ́, than kó ló wà nínú ẹ̀, kó dẹ̀ máa contribute, kó máa bá bẹ̀ jẹ́. Ó léwu o. Ọmọlúkà ni mò ń jẹ́. Ẹ̀yin tẹ́ ń béèrè ṣé Yorùbá Nation ṣì ń lọ, a lè sọ fún yín pé ibi báyìí la bá dé. Iṣẹ́ ń lọ o, ẹ má jẹ́ ń parọ́ fún yín, iṣẹ́ ń lọ. Ṣùgbọ́n torí àwọn ìka dúpẹ́ tó jẹ́ pé gbogbo ní ta bá ti sọ, àwọn ìgbésẹ̀ tá a bá gbé, òun làwọn náà máa ń wá dìde, wọn gbé ìgbésẹ̀ lé lórí, wọn bẹ̀ sí ní ṣe igbù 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 igbù. Ní tá a fẹ́ ṣe yẹn, wọ́n fẹ́ dorí ẹ̀, wọ́n fẹ́ dojú ẹ̀ dé, wọ́n fẹ́ bàjẹ́. Ọjọ́ tá a pinnu tá a fẹ́ jáde, àwọn náà pinnu wọn láwọn fẹ́ jáde. Jíjáde wọn náà lọ sí police station ní Ìbàdàn tán kó wọn nígbà yẹn, kó tó di pọ́nṣẹ̀ wá láwọn ṣe declare gba ìjọba, declare gbàjọba. Olúwa, declare gbàjọba ẹ tí ó ti yé yín ẹ o. Kì í ṣe eléyìí tán ti lọ gba radio house o, ìyẹn tún ìyẹn yàtọ̀ o. Eléyìí tán ti lọ sí secretariat tán ti ṣe declare gbàjọba ni mò ń sọ. Oh God. Declare gbàjọba, so ó yàtọ̀ síra. Mo fi ọ̀nà Ọlọ́run bẹ gbogbo yín pápátá tẹ́ ẹ̀ ń rò pé Yorùbá Nation kò máa lè ṣe mọ́, ó máa ṣe. Mo máa ń sọ fún yín, anywhere tẹ́ bá dé, ẹ polongo Yorùbá Nation. Inú ilé yín ni ẹ polongo ẹ níbẹ̀. Tẹ́ bá dáwùjọ àwọn ọ̀rẹ́ yín, ẹ sọ níbẹ̀. Ibi iṣẹ́ ẹ, sọ Yorùbá Nation níbẹ̀ pé Yorùbá Nation lọ́nà. Anywhere, ìbá jẹ́ gáràjì, inú mọ́tò, public mọ́tò ló wọ̀, ìbá jẹ́ anywhere tó bá dé, tó rí ọ̀fẹ́ bá ti wà fún, pariwo polongo pé Yorùbá Nation lọ́nà. Ẹ wọ àwọn tán pa ní Benue, 200 plus ni wọ́n padà nù. Ẹ tí ì rí kankan, wọ́n ń bọ̀ níbi iṣẹ́ wọ́n máa dé ilẹ̀ Yorùbá yìí tí wọ́n ti débi ni. Ẹ tí ì rí kíní kankan bọ́ọ̀hún ṣe rí, bọ́n ṣe fẹ́ kí bírí nìyẹn. 20 something náà pa lóṣù tó kọjá l'Ondo State, 28 plus náà pa l'Ondo State, 28. Àwọn yẹn pa 200 plus. Ẹ máa wòran kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ ní mú ẹlẹ́dẹ̀ ń wọgbà. Ẹ jẹ́ káwọn èèyàn mọ̀ yín pé Yorùbá Nation nìkan ṣoṣo lọ́nà, orílẹ̀-èdè wa lọ́nà. Láìsí bẹ́ẹ̀, ó léwu. Kọ́ tiẹ̀ jáde, bùkún ní fórílẹ̀-èdè Yorùbá. Mo sọ fún yín, ẹ̀yin tẹ́ bá lórí ọ̀fẹ́, tẹ́ bá fẹ́ ra ilẹ̀, ilẹ̀ wà, ilẹ̀ wà. Ẹ patronize mi. Ebi mò ń pariwo pé ebi ń já, ebi ń pa wá. Ẹ patronize wa, ẹ sàṣà percentage fáwa, á jẹun, àtọ́jú ìyàwó, àtọ́jú ọmọ yìí sì ní lọ́kàn àti lù yín jìbìtì. Bébí ò bá pa mí, kí mo fẹ́ máa ronú jìbìtì fún? Ẹ dákun, ẹ̀bẹ̀ mo bẹ̀ yín, ẹ jọ̀ọ́, ilẹ̀ wà. O fẹ́ fi ṣoko ni, o fẹ́ kọ́lé sí ni, kódà máa bá ẹ supervise ẹ̀, àtòkò òun o àti ilé tó fẹ́ kọ́ yẹn, máa bá ẹ supervise ẹ̀. Mo mọ bí mo ṣe ń ṣe nǹkan mi. Kò sí project tí mo bá wọn yẹn ṣe, mo máa ní ìwé fún ni. Màá ní ìwé tí mo máa bá ẹ ṣètò gbogbo ẹ̀ dápẹ́ pẹ́rẹ́pẹ́rẹ́. I get conscience o, so I'm bleeding. Ẹ wá ra ilẹ̀, ilẹ̀ wà, property wà, ó wà báyìí. Pè mí pé ibo ló wà sí, màá sọ fún ẹ. Anywhere tó bá ní díẹ̀ sí nílẹ̀ Yorùbá, màá bá ẹ ṣètò ẹ. God bless you. Ọmọlúkà is my name. Ẹ̀yin
Ti rí ohun tí a mú wá fún wa lénìí. Ẹ bá wa like, ẹ bá wa share, ẹ bá wa subscribe sí orí Òjíṣẹ́ TV, ẹ bá wa tẹ notification bell sígbà tá a bá tún mú àwọn àkọ̀tun àkọ̀tun wá fún wa, ẹ̀yin lẹ́ẹ̀ kọ̀ọ̀kan máa rí i. Títí di ìgbà tá ò tún máa pàdé lórí Òjíṣẹ́ TV, ó dàbọ̀.